The testimonies that excite men are things that are, the testimony we treasure in the church. The pastor will come back and emphasize on those testimony, and I will not even be remembered.
Irú àwọn ẹ̀rí tí ó máa ń dùn àwọn ènìyàn nínú náà ni àwọn tí Ọlọ́run ṣe fún wọn.
That leads us to the scriptures.
Eléyìí wá darí wa sínú ìwé mímọ́.
Because for God to give you anything,
Nítorí pé kí Ọlọ́run kó tó lè fún ọ ní ohunkóhun,
the first thing He gives you is His word.
ohun àkọ́kọ́ tá fún ọ náà ni ọ̀rọ̀ rẹ̀.
In the beginning was the Word,
Ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà.
and the Word was with God,
Ọ̀rọ̀ yìí sì wà pẹ̀lú Ọlọ́run.
and the Word was God.
Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà.
In Him was everything made. There was nothing made that was not made.
Nínú rẹ̀ la dá ohun gbogbo, kò sì sí ohun tá a dá bí kò ń ṣe nípa rẹ̀.
And the Word also became flesh and dwelt among women.
Ọ̀rọ̀ yìí sì di ẹran ara, ó sì ń gbé láàrin àwa ènìyàn.
And in Him is the light, and the light is the life of men.
Nínú rẹ̀ sì ni ìyè wà, ìyè yìí sì ni ìmọ́lẹ̀ gbogbo ènìyàn.
The word is a huge treasure.
Ọ̀rọ̀ yìí jẹ́ ohun ìṣúra ńlá.
But unfortunately, you cannot access the treasure
Ṣùgbọ́n wá ṣe ní láàánú, a ò lè débi ìṣúra yìí
if you do not get the word.
tó o bá ti ní ọ̀rọ̀ yìí.
I'm reading from the book of Matthew chapter 5.
Màá kà láti inú ìwé Mátíù orí ìkarùn-ún.
I'm sorry, Matthew chapter 11.
Mátíù orí ìkọkànlá.
I'd like you to follow me as I read just verse 5.
Màá fẹ́ kí o tẹ̀lé mi nígbà tí mo bá ka ẹsẹ̀ karùn-ún.
Now, the blind receive their sight. That means blind people need sight.
Ó sọ wípé àwọn afọ́jú ń ríran, ó túmọ̀ sí pé àwọn tí ó bá fọ́jú wọ́n nílò ìríran.
And the lame walk.
Àwọn amúkùn sì ń rìn.
The lepers are cleansed.
À ń wẹ àwọn adẹ́tẹ̀ mọ́.
And the deaf hear.
Àwọn adití ń gbọ́rọ̀.
The dead are raised up.
À ń jí àwọn òkú dìde.
And the poor have gospel preached to them.
A sì ń wàásù ìhìnrere fún àwọn òtòṣì.
Now, consider this very carefully. There are five things that are mentioned here.
Ẹ jẹ́ a farabalẹ̀ wo ohun márùn-ún ni a dárúkọ níbí.
What does the blind people need?
Kí ni afọ́jú nílò?
What do they treasure most?
Kí lohun tó jẹ wọ́n lógún jù?
The word of the Lord says the blind, Jesus, after walking, he said, the blind are now seeing.
Lẹ́yìn tí Jésù ti ṣiṣẹ́, ó ní àwọn afọ́jú lè ríran báyìí, wọ́n ti gba ìríran wọn.
They have their sight. The people that could not walk, that were lame, now they are walking.
Ó ní àwọn tí wọn ò lè rìn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rìn.
The lepers has been cleansed.
Àwọn adẹ́tẹ̀ a ti wẹ̀ wọ́n kúrò kúrò nínú ẹ̀tẹ̀ wọn.
So some were deaf before, but now they can hear.
Ó ní àwọn kan adití ni wọ́n, ṣùgbọ́n nísinsìnyí wọ́n lè gbọ́ràn.
Some were dead, they brought them to me, and I raised them up.
Àwọn kan ti kú, A kó wọn wá bá mi, mo sì jí wọn dìde.
But he said, when they brought the poor to me.
Ṣùgbọ́n nígbà tí wọ́n kó àwọn òtòṣì wá fún mi.
Now, what do the poor need?
Kí ni àwọn òtòṣì nílò?
I was shocked when Jesus said, and the gospel was preached to them.
Ó ya èmi náà lẹ́nu nígbà tí Jésù sọ wípé a sì wàásù ìhìnrere fún wọn.
It's just like when you get to the pastor and you say, Pastor, I've not paid my rent, I've not paid my children's school fees, and then things are going wrong with me. Please, I need help. And the pastor says, sit down, I want to preach the word to you.
Ó dàbí ìgbà tí ìwọ náà lọ bá olùṣọ́ àgùntàn tó sọ pé olùṣọ́ àgùntàn, mi ò tí ì rówó ilé san, mi ò tí ì jẹun, tó olùṣọ́ àgùntàn sì sọ pé jókòó, jẹ́ kí n wàásù ìhìnrere fún ọ.
But Jesus wasn't wrong.
Jésù ò ṣàṣìṣe.
He said, the blind need their sight.
Ó ní afọ́jú nílò ìríran, mo sì fún wọn.
I give them. The lepers need to be cleansed. That means the sick need healing. I heal them.
Aláìsàn nílò ìwòsàn, mo sì wò wọ́n sàn.
The deaf needs to hear.
Àdìtí ó nílò ìgbọ́ràn, mo sì ṣí etí wọn.
I open their ears. But when the poor people came, I think in the world order,
Ṣùgbọ́n nígbà tí àwọn òtòṣì wá, ní ìlànà ti ayé yìí, owó ni wọ́n nílò.
they need money. But you see, Jesus doesn't give money.
Ṣùgbọ́n Jésù kì í fúnni ní owó báyìí.
God doesn't give money.
Ọlọ́run kì í fúnni ní owó.
What does He give?
Kí lohun tó ń fún ènìyàn?
He gives you the power
Á fún ọ ní agbára
to make that work for you.
láti lè jẹ́ kí eléyìí ó ṣiṣẹ́ fún ọ.
And that is the word.
Òun náà ní ọ̀rọ̀ rẹ̀.
What does the poor need?
Kí lohun tí òtòṣì nílò?
The treasure in the word.
Ìṣúra tí ń bẹ nínú ọ̀rọ̀ rẹ̀.
I jump up in those days
Èmi ń fò ní àwọn ọjọ́ wọn ni tí mo ń sọ nípa rẹ̀ yìí.
and I celebrate the word.
Inú mi á sì máa dùn sí ọ̀rọ̀ Ọlọ́run.
All those things that men share as testimony,
Àwọn nǹkan wọ̀nyí tí àwọn ènìyàn ń jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rí,
there is none of them in my own little way that I have not enjoyed.
ní àwọn ọ̀nà tèmi náà kò sí eléyìí tèmi náà
But they were never part of my testimony.
Ṣùgbọ́n wọn ò sí lára ẹ̀rí mi.
There is something that I treasure more
Ohun kan wà tí mo mú lókùnkúndùn nítorí pé mo mọ̀ pé tí n bá ti gbà á.
because I know when I get that, The Bible says in Hebrews chapter 1 verse 3 that he uphold all things by the word of his power.
Bíbélì sọ nínú ìwé Hébérù orí kìíní ẹsẹ̀ kẹta pé ohun gbogbo nígbà tí n bá ti gbá ọ̀rọ̀ Ọ̀rọ̀ yìí á di ìgbéyàwó mi mú.
When I get the word, it sets Establishes my marriage. It establishes my finances.
Á di ìṣúná owó mi mú.
There is a certain word concerning my health.
Ohun kan wà, ọ̀rọ̀ kan wà tó nílò tó ní ṣe nípa ìlera mi.
I do not need my doctor's prescription concerning my healthy living. I do not need the nutritionist analysis concerning my good health like I need the word of his power for my health.
Mi ò nílò ohun ìgbékalẹ̀ ènìyàn tó bí mo ṣe nílò ọ̀rọ̀ Ọlọ́run fún ìlera mi.
There is a word that guarantees my safety.
Ọ̀rọ̀ kan wà tó ń dáàbò bò mí.
Hallelujah. There is a word that guarantees my prosperity.
Hallelujah. Ọ̀rọ̀ kan wà tó mú ìṣerere mi
There is a word that I treasure that establishes my longevity.
Ọ̀rọ̀ kan wà tí mo mú lọ́kùnkúndùn tó máa fún mi ní ẹ̀mí gígùn.
He said, "To the poor, let us share the word."
Ó sọ wípé fún òtòṣì, ẹ jẹ́ á pín ọ̀rọ̀ pẹ̀lú wọn.
To the blind, they don't need the word.
Fún afọ́jú, wọn ò nílò ọ̀rọ̀.
They need their sight.
Ìríran ni wọ́n nílò.
To the lame,
Fún ẹni tí ò lè rìn, fún àgàn,
to the barren, what they need is different.
Ohun tí wọ́n nílò yàtọ̀tọ̀.
But to the poor, what they need is the word.
Ṣùgbọ́n fún òtòṣì, ohun tí wọ́n nílò òun náà ni ọ̀rọ̀ yìí.
When you give them money, they will spend it after some time.
Nígbà tó bá fún wọn ní owó, wọn á ná fún ìgbà díẹ̀.
They will come back broke again.
Wọ́n á tún wá padà wá gẹ́gẹ́ bí
When you give a nation grants,
Tí ẹ bá fún orílẹ̀-èdè ní owó,
when you give a government, when you open the resources, a whole boom and stuff, they were still going to be broke.
Nígbà tẹ́ bá fún wọn ní àwọn ọ̀nà yìí, tó bá tún padà wá.
But there is a word that upholds a national economy.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà tó mú ọrọ̀ ajé orílẹ̀-èdè dúró.
Now let me share this with you.
Jẹ́ kí n pín eléyìí pẹ̀lú wa.
There is a man called Joseph.
Ọkùnrin kan wà tá à ń pè ní Jósẹ́fù.
As he was sleeping, the king had a dream.
Nígbà tó ń sùn, ọba láàlá.
And the word of God